Ẹ káalẹ́ o, ẹ káàárọ̀, ẹ kúrọ̀lẹ́ níbi gbogbo ibi tẹ́ ti ń gbọ́ mi. Orúkọ mi kò yí padà o. Èmi ni Dr. Ọmọ́wùnmí Lawal. Ó tójọ́ 3 tí mo ti jáde láti wá sọ̀rọ̀, ṣùgbọ́n gbogbo ohun tó ń lọ lórí èdè ilẹ̀ Nàìjíríà, àyàfi téèyàn bá kí ń ṣe ẹ̀dá alààyè ló máa rí, ló máa lóun fẹ́ dákẹ́. Ní wákàtí ọ̀wọ̀ yìí, mo rántí nǹkan tí Bíbélì sọ ní Ezekiel orí 3 ẹsẹ̀ 18 títí dé ẹsẹ̀ 22. Kí ni Bíbélì wí? Bíbélì ní tá bá rí ẹni tó ń ṣe nǹkan búburú, ó ní tá bá pè, tá bá sọ fún, ó lè pàpà kó ronú pìwàdà, kó change, kó yíwà padà. Ó ní tó bá jẹ́ bẹ́ẹ̀, a ti gba ẹ̀mí kan kúrò nínú ìṣòro nìyẹn. Ó ní ṣùgbọ́n tá a bá mọ̀ pé nǹkan burúkú ló ń ṣe, ta ní kò kàn wá, kò àdá sí. Ọlọ́run ní tí òun bá padà, tóun bá dá sẹ̀ríà fonítọ̀hún, lẹ́yìn tóun bá dá sẹ̀ríà tán, òun á wá béèrè ẹ̀jẹ̀ onítọ̀hún lọ́wọ́ ìwọ tó mọ̀ pé nǹkan burúkú ló ń ṣe tó sọ fún un. Tó mú mi wá láti máa jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan láti wá ṣe ọ̀rọ̀ jomi ò tómi fún àwọn alágbára Yorùbá. Mi sọ ọ́ dá àwọn ọmọ ìlú mi o, torí ọmọ Yorùbá lèmi, ògidì ọmọ Yorùbá làwọn òbí mi, ilẹ̀ Yorùbá ló bí mi sí, mo dẹ̀ mọ tó ń pè ní ọmọlúwàbí Yorùbá. So ní ìrọ̀lẹ́ yìí, mo tún ní kí wọ́n fi tó ẹ̀yin alágbára Nàìjíríà tẹ́ jẹ́ ọmọ Yorùbá lórílẹ̀‐èdè Nàìjíríà létí pé ṣé ẹ rí ohun tó ń lọ ní ìlú yẹn ni? Ṣé kò kan yín lóminú ni tí ẹ̀ ń wò pé tó bá yá gbogbo ẹ̀ á wálẹ̀? Ṣùgbọ́n látijọ́ tí mo ti délé ayé lẹ́nu ọdún 10 sísìnyí, mi tí ì rí ohun tó burú jù ní ibikíbi ju ìlú Nàìjíríà yẹn lọ. Táwa kan dẹ̀ ń pariwo fún yín pé ọ̀rọ̀ tó ń lọ ìlú yìí kò ń ṣe nǹkan tí a gbọ́dọ̀ jókòó ká máa wò. A fẹ́ lọ ilé tó lọ, ẹ̀yin ọmọ Yorùbá. Ṣùgbọ́n ẹ̀yin alágbára Yorùbá, ẹ̀yin ọba Yorùbá, ẹ̀yin pásọ̀ Yorùbá, ẹ̀yin olówó Yorùbá tẹ wà ní orílẹ̀-èdè Nàìjíríà yẹn, ẹ pa pínríjẹ, ẹ̀ máa sàn kankan níṣojú yín. Tẹ́ ẹ̀ bá tiẹ̀ gbọ́, wọ́n máa fi kọrin sí yín létí. Tọ́hún bá fi kọrin sí yín létí, ẹ̀ríkà nínú pépà pé Fúlàní ń gbé àwọn èèyàn yín pa. Bó ṣe ń gbé obìnrin ló ń gbé ọkùnrin, bó ṣe ń gbé ọkùnrin ló ń gbé fámà, àgbẹ̀, ọmọléèwé, òṣìṣẹ́. Ẹ̀yin alágbára Yorùbá, ẹ̀dẹ̀ dákẹ́. Ẹ̀ ń ṣe kò kàn mí, wọn ò gbọ́mọ mi, wọn ò gbéyàwó mi, wọn ò gbọ́kọ mi, ẹ̀dẹ̀ dákẹ́, pa pínpín jẹ. Ẹ wá ní ẹ fẹ́ kí Nàìjíríà kó tùbà kó túṣẹ. Níbo nírú ẹ̀ ti ń ṣẹlẹ̀? Màá kọ́kọ́ màá bẹ̀rẹ̀ lórí ẹ̀yin bàbá wa tá à ń pè ní anointed men of God. Ní orí yín fi o, oṣù tó kọjá lèmi náà pé 68, ní òun ṣọmọdé, so mo mọ ohun tó ń lọ. Kí n tó wá sílùú òyìnbó, mo mọ bí Nàìjíríà ṣe rí, mo mọ bí àtàwọn ọdún 6 ni mo ti ń fẹsẹ̀ rìn láti Balógun dé CMS. Èèyàn kan kò máa kidnap mi, èèyàn kan kò máa rape mi, èèyàn kan kò máa stab mi. Àgbàlagbà ò lè rìn ní ọ̀sán sìn kí Fúlàní má gbé wọn, Fúlàní má pa wọn. Kò dẹ̀ sí nǹkan kan tí ọlọ́pàá rí ṣe sí, kò sí nǹkan kan tí DSS rí ṣe sí, kò sí nǹkan tí ẹ̀yin tẹ́ pera yín ní gọ́fọ́mẹ̀ntì rí ṣe sí. Wọ́n ń pààyàn nínú ilé, wọ́n ti pa Mohbad sínú ilé, kò sí kankan nu yín tẹ́lẹ̀ ẹ fẹ́ wá justice, torí pé kò kí ń ṣọmọ yín, kò dẹ̀ kí ń ṣọmọ olówó, so ẹ̀mí ò kàn yín. Láláì jẹ́ kí ń ṣe ẹdìyẹ, wọ́n pa èèyàn tú ẹ́, kò sí kankan nu yín tó ẹ dìde. Ìkúnlẹ̀ abiyamọ ò bà yín lẹ́rù ipe tó bá jẹ́ ọmọ tí yín kọ́, tó bá jẹ́ àbúrò yín kọ́, tó bá jẹ́ ìbátan yín kọ́, gbogbo yín dẹ̀ pápẹ́ ní jẹ, ẹ dákẹ́ ń wò.
Ṣé ẹ̀yin ò mọ̀ yí pé ohun tó ṣẹlẹ̀ sábọ́yadé, kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí o? Tẹ́ bá ní ohun tó ń ṣẹlẹ̀ sí àwọn tálíkà lórílẹ̀‐èdè Nàìjíríà, especially àwọn ọmọ Yorùbá, kò kàn yín. Níjọ́ tó bá kàn yín, ta lẹ fẹ́ lọ bá? Ta lẹ fẹ́ lọ bá? Owó yín ò lè ra ẹ̀mí, ipò yín ò lè ra ẹ̀mí. Ẹ ní agbára kankan láti jí òkú dìde. Kí ilẹ̀ wá dé tó yẹ pé ẹ̀ ń ṣe bó bá ti rí kó rí, kò kàn yín? Ẹ̀yin bàbá wa ni mo kọ́kọ́ fẹ́ bá sọ̀rọ̀. Mi ní láti dárúkọ yín, bọ̀tẹ́ mọ́ra yín. Ẹ̀yin lẹ pera yín ní anointed men of God or women of God. Ọlọ́run ló pè yín. Ọlọ́run ti pè yín 20 ọdún, 30 ọdún, 40 ọdún. Ṣé gbogbo ohun tó lọ ní Nàìjíríà, pàápàá lórí ilẹ̀ èdè Yorùbá, Ọlọ́run ò fi kankan hàn yín? Torí bí bá ṣe ka Bíbélì mi, ó sọ fún mi pé kí Ọlọ́run tó ṣe nǹkan kan, á sọ fún àwọn òjíṣẹ́. Ọlọ́run máa ń bá Elisha sọ̀rọ̀. Ọlọ́run ń ṣèké nǹkan tó ń lọ nínú ìgá ọba fún Elisha, kí ọba Elisha, ọba ìlú Israẹli gan tó mọ̀. Elisha ti mọ̀ nítorí Ọlọ́run ti tó fòfó fún. Agbára tó ń bẹ lọ́wọ́ Elisha, ọ̀rọ̀ kan ló máa sọ fún Ọlọ́run: "Olúwa, la ojú ọmọ ọ̀dọ̀ mi." Ọlọ́run á dẹ̀ là láàrin ìṣẹ́jú 1 sí 2. Ǹjẹ́ yín ń bá Ọlọ́run sọ̀rọ̀ mọ́? Ǹjẹ́ Ọlọ́run ń bá yín sọ̀rọ̀? Ǹjẹ́ Ọlọ́run fún yín ní nǹkan tó ń lọ ní Nàìjíríà àti ọ̀nà àbáyọ fún àwọn ọmọ Yorùbá tá à ń pariwo lójú mẹ́jọ, mẹ́sàn-án, mẹ́wàá pa fẹ́ lọ ilé tó yá? Àti ṣerú Fúlàní tó for more than 110 years. Amalgamation of year 1914 ó ti expire lọ́dún 10 ní January. Kò sí nǹkan kan tẹ́ ṣe sí. Ẹ béèrè, ẹ wádìí lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin bàbá wa, ó kù díẹ̀ káàtó, torí tá a bá sọ̀rọ̀, wọ́n á ní anointed men of God là ń bá wí, pé "Touch not my anointed, do my prophet no harm." But èmi tún fẹ́ sọ fún yín lẹ́nìí pé a causeless curse will not alight. Tá a bá sọ, tá a bá jẹ́ pé lórí àbòsí àti èké àti ète la fi sọ, kò sí ohun tẹ́ máa ṣe, nǹkan kan ò ní ṣẹlẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ padà lọ bá Ọlọ́run ní ìkọ̀kọ̀ àti ìbábá, kẹ́ lọ bèrè pé, "Ọlọ́run, níbo lẹ ti ṣí?" Torí pé àṣìṣe kan ti wà níbì kankan tí Ọlọ́run ò fi dá yín lóhùn. Torí tọ́lọ́run bá ń dá yín lóhùn, á ti sọ ọ̀nà àbáyọrí fún yín, bẹ́ẹ̀ ṣe máa gbé àwọn ọmọ Yorùbá kò ní ìgbèkùn tí àwọn Fúlàní tán gbé wá sí. Ẹ̀yin náà wà lára wọn o. Kẹ́ ẹ má sọ pé àwọn politician nìkan. Ṣé bẹ́yìn lẹ́ ń gbàdúrà fáwọn politicians, àti tó jíwó ni, àti tó jẹ́ kidnappers ni, àti tó terrorist ni, àti tó jẹ́ rapist ni? Tó bá ti gbé millions and millions wá sí church yín fún offering àti tithe, ẹ gbọ́wọ́lé wọn, ẹ gbàdúrà fún wọn. Ṣé ohun tọ́lọ́run wí nìyẹn? Ṣé ohun tí Jésù ọ̀gá ògo ń tó fi ẹ̀jẹ̀ tó fi rà lórí àgbélébùú nìyẹn, pé àwọn apààyàn, àwọn olè, amúnilọ́wọ́, ajẹkẹ́nimáyò ní kẹ́ máa gbàdúrà fún, kọ́ máa ra plane fún yín, kọ́ máa kọ́ mansion fún yín, but káwọn ọmọ Ọlọ́run kọ́ máa dojú délẹ̀, kọ́ máa rí jẹ, kọ́ máa rí mu, kọ́ máa rí wọ̀, kọ́ máa nàgà kán tó le kán tó ba? Inú yín dẹ̀ ń dùn. Mo fẹ́ sọ lẹ́yìn o, ẹ ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọ̀bọ̀ tẹ́ jẹ́ kí n tún sọ fún yín pé gbogbo mansion yín, gbogbo school tẹ́ fi owó àwọn ọmọ ọjọ́ kọ́ tí wọn ò lè lọ, gbogbo bank account yín, ní náírà ni, ní pound sterling ni, ní dọ́là ni, yíyín ẹ̀ ní, kò sí kankan tẹ́ ẹ̀ mú lọ o. Mo sọ̀rì láti lo ọ̀gbẹ́ni tó ṣẹ̀ṣẹ̀ kú láàrin oṣù 1 sóṣù 2. Ṣé Wigwe ò kọ́ yín lọ́gbọ́n ni wípé ìjọba Ọlọ́run kù sí dẹ̀dẹ̀? Tẹ́ bá sọ pé lọ́la lẹ fẹ́ lọ, tọ́lọ́run bá ní wákàtí ẹ̀ní, torí Ọlọ́run sọ fún olówó Jọ́ọ̀nì tó ní, "Ẹ wo, ẹ wọ àgbàlá mi, ẹ wọlé, ẹ wọlé ìṣúra mi, ẹ wọlé ibi tí mo lè kó gbogbo oúnjẹ sí." Olówó ló sọ bẹ́ẹ̀ o. Ní wákàtí yẹn, Ọlọ́run sọ pé, "Ẹ wo aṣiwèrè yìí, alẹ́ yìí ni ẹ̀mí ẹ̀ yóò wá sí ọ̀dọ̀ mi." Ẹ̀yin pásítọ̀, reverend, bíṣọ̀bù, póòpù, ẹ̀sùn kàkà kẹrọrí kẹ mọ̀ yí pé tẹ bá miss heaven, The other side lẹ́ ń lọ. Kẹ́ mọ̀ yí pé airplanes yín, mansions yín, billions yín kò lè ra ìjọba Ọlọ́run. Tẹ́ bá ra ilé ayé gbé, ẹ lè ra ìjọba Ọlọ́run. Kò sí bàbá ńlá anybody tó lè bribe Ọlọ́run láti wọ the kingdom of heaven. It's not for rice and beans o. It's for holiness and righteousness. Tí yín lọ bẹ́ẹ̀, ìbá ọ̀rọ̀ lèèyàn ń sọ fọmọlúàbí tó bá dénú ẹ̀ àdòdìdì. Tí yín nìyẹn o. Ẹ padà lọ, go back to basics, kẹ́ lọ bèrè ní ọwọ́ Ọlọ́run yí pé, Olúwa oníbọ́lá ti ṣiṣẹ́, kí lẹ fẹ́ ká ṣe? Níbo làtúnṣe wà? Á ti ṣiṣẹ́ lórí ilẹ̀ yìí, because Bíbélì mi jẹ́ kí n mọ̀ ní Romans chapter 3 verse 23 pé all have sinned and have come short of the glory of God. Gbogbo wa láti ṣe láti kùnà Ọlọ́run. Ṣùgbọ́n tí ẹ̀yin pásítọ̀, bíṣọ̀bù, pope, reverend, tẹ́ bá padà lọ sí ọ̀dọ̀ Ọlọ́run pẹ̀lú inú mímọ́ kan àti àyà funfun, wọ́n ní ta ni ó gorí òkè Ọlọ́run lọ? Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun. Tẹ́ bá padà lọ sọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú ìhà funfun àti ọwọ́ mímọ́ yín, Ọlọ́run á dáríjì yín. Ẹ padà lọ, kẹ́ lọ bá Ọlọ́run, kẹ́ béèrè ọ̀nà wo làbáyọ. Not for àwọn ọmọ Yorùbá nìkan, fún ẹ̀yin gangan alára yín, nítorí àti lọ sí ìjọba Ọlọ́run yín. It's not because pé ẹ ń pera yín ní anointed men. Ǹjẹ́ Ọlọ́run ọba ó accept yín, ó acclaim yín, ó acknowledge yín, ó gbà fún yín pé nítòótọ́ ọmọ òun lẹ́yìn ṣe? Tiyín nìyẹn o, ẹ̀yin pásítọ̀ wa. Ẹ̀yin politicians tẹ́ jẹ́ Yorùbá, tó bá jẹ́ pé Yorùbá ọmọ ògidì ni yín, especially ẹ̀yin tẹ́ pera yín ní lawmakers, lawyers, tẹ́ jẹ́ ọmọ Yorùbá, ah, ojú gbà mí tì fún yín o. Ẹgbọ́n tí mo wí fún yín, ojú gbà mí tì. Àti lọ́yà this ni àti lọ́yà that ní, gbogbo yín lẹ́ ń pariwo pé lọ́yà ni yín, ṣùgbọ́n ẹ gbàgbé pé láti ọdún 10 sẹ́yìn, the Amalgamation Treaty of 1914 ó ti fìdí jábọ́. Not in year 2014 tó yẹ kó tiẹ̀ expire normally, because 100 years ní treaty máa ń gbà. Nígbà táwọn ológun ti gba ìjọba ló ti nullify, null and void that treaty tó ń sign ní 1914, because that is supposed to be an administrative document. Nígbà tí military ti wọ̀ ọ́, ó ti nullify, ó ti negate ẹ̀. Ṣùgbọ́n ẹni ẹ pera yín lọ́yà, ẹ pè yín l'attorney, ẹ pera yín ní SAN, SAN, ó mì pé kò sí sánsán kankan lórí agbárí kankan nù yín. Mi ìbú yín o, but bó ṣe rí nìyẹn o. Kò sí sánsán kankan, ẹ̀ sàn kankan, àyàfi tẹ bá ti sán lágbárí tán ti forí yín gbálẹ̀. Àti year 2013 kẹtẹ wá sọ pé treaty yẹn lè fẹ́ follow. By 2013, ó yẹ kẹ́ ti máa prepare, kẹ́ pé counterpart yín ní London pé the amalgamation of 1914 is about to expire in next year. Let's start drawing the documents. Let's do the referendum. If the nations that are embedded, àwọn orílẹ̀-èdè oríṣiríṣi, Igbo, Yorùbá, Akwa Ibom, Edo, Plateau, tó wà lábẹ́ Nàìjíríà under a forced marriage, under a manipulative marriage, ṣáàṣì fẹ́ dúró, a fẹ́ dúró ká máa ṣerú proxy of Fúlàní, kò máa sí kankan nu yín tó dìde. Ẹ dẹ̀ pera yín ní lawyers, ẹ pera yín ní SAN, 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 SAN ni yín. Ọlọ́run má da kàńdá kàńdá sí rẹ̀ sí yín. Ẹ kàn lọ léèwé ní omi òrùbẹ kàlákàì, ẹ̀yìn ìwé lẹ́ka ẹ̀ kanú ẹ̀ gangan tẹ bá kà. As at today, after over 62 years of independence, ẹ wo bí Nàìjíríà ṣe rí. A ṣe ń tọ̀ sí ṣáláńgá, wọ́n sì ń gbé pò ní some states. Kò sílé ìwé tó yọjú mọ́. Àwọn ọmọ wa yìí tó lóun jáde yunifásitì kò lè kọ statement kó correct. Wọ́n sọ òyìnbó gan, àwọn understand nǹkan tó ń sọ, ṣùgbọ́n àwọn tailor lè máa fi ṣe medical adviser, mechanic ló máa design mọ́tò, ló máa design the road. Ẹ wá lé èèyàn ń kú ní Nàìjíríà. Báwo lèèyàn ṣe ní kú? You have put the wrong pegs in a square hole.
Ẹ dẹ̀ fẹ́ kó yanjú. Ẹ ń ṣe àbòsí, wọ́n ń pa èèyàn lójúgbà yín, kò sí nǹkan kan tẹ́ ṣe sí. Ẹ wá ní politician ní ẹ̀yin make laws. Laws wo lẹ make ju pé bẹ́ẹ̀ ṣe máa gba more than 30, 40 million a month lọ? Wọ́n gbé mọ́tò 140 million lẹ́yìn lọ́wọ́, ẹ̀ sọ fún ọ pé ábà pẹ̀lú inflation, stag inflation tó ń lọ Nàìjíríà, ẹ reduce owó wa to 5 million a month. Kò ká yín, kò lè ká yín. Kì í ṣèpè tán bá gbé gbogbo ilé ayé yìí lé yín lọ́wọ́, individually or collectively, ẹ ní yó, torí ẹ ní contentment, ẹ dẹ̀ níbẹ̀rù Ọlọ́run. Gbogbo ẹ̀dá tí ò bá dẹ̀ níbẹ̀rù Ọlọ́run, ó máa jẹ̀bi Ọlọ́run ni. So ẹ̀yin Yorùbá ni mò ń bá wí o. Àwọn ẹ̀yà míì, àwọn ọmọ wọn lè bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀ tí ẹ̀yin lèmi ń bá sọ̀rọ̀, nítorí pé ọmọ Yorùbá ni mí. Àwọn ọ̀randíran mi, bàbá ńlá mi, Yorùbá ni wọ́n. Tírú yín tẹ wá jọba, tẹ jẹjọyè, tẹ ní politician níyín, tẹ ní governor níyín, tẹ ní baálẹ̀ níyín, tẹ fẹ́ sórí Yorùbá land, tẹ fẹ́ sọdá sán, ó yẹ ká kọ́kọ́ sọ fún yín kí ìbínú Ọlọ́run kó tó sọ̀kalẹ̀ lẹ́yìn lórí, torí Ọlọ́run sọ pé ká sọ fún yín kẹ́jẹ́ yín bá a lè má wà lọ́wọ́ wa. Òun ló ń jẹ́ kí n máa sọ̀rọ̀. Wọ́n lè mẹ́nu mi dákẹ́, ṣùgbọ́n mo fẹ́ make sure pé tí bá dọ́dọ̀ Ọlọ́run, á sọ pé ṣé bí mo fún ẹ lẹ́nu, mo fún ẹ lọ́rọ̀, ó dẹ̀ mọ díẹ̀ nu Bíbélì yìí, ǹjẹ́ ó sọ fún wọn pé nǹkan báyìí tó ń ṣe kò tẹ́ mi lọ́rùn? N tó mú mi wá láti máa jáde lórí lóòrèkóòrè kí máa sọ̀rọ̀ bí ẹ tó máa ṣí yín ní tó máa jẹ́ kí ẹ ronú fìwà pàwàdà, òun nìyẹn o. Ẹ̀yin ọba wa, mo kí ọba nígbà mẹ́fà mi mo bá ṣe ń kì yín o. Adé apẹ́ lórí yín o, adé apẹ́, ìrùkẹ̀rẹ̀ apẹ́ lọ́wọ́ yín, bàtà apẹ́ lẹ́sẹ̀. Mo gbàdúrà pé gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ọba tí Ọlọ́run pè ní ọba nílẹ̀ Yorùbá, ìbẹ̀rù Ọlọ́run á sọ̀kalẹ̀ sà, nítorí pé kí ni ọ̀nà ọba máa ń bà lórí gbogbo ni, kò dàbí ẹ pé bà lórí nǹkan kan mọ́ ń sìn yìí o. Àwọn politicians tó máa ti gbé millions wá fún yín, tó bá fẹ́ kẹ́ ṣe lẹ ṣe. Ah, Ọlọ́run ò ní gba àṣẹ lọ́wọ́ yín, agbára ò ní tán, àṣẹ ò ní tán lẹ́nu yín. Ṣùgbọ́n bí mo ṣe ń wò ó, ó dàbí pé bẹ́ẹ̀ ló ṣe fẹ́ rí. Ọba Òwu àbí Olówó of Òwu ló pé rẹ̀, ó ń pe Fúlàní pé kó máa bọ̀ lórí ilẹ̀ Yorùbá, torí pé Fúlàní ò ṣe nǹkan kan fóun, torí náà wọ́n lè wà. Ó tiẹ̀ fẹ́, ó fẹ́ ọmọ Fúlàní, ó ń fi ìgà wọn. Tí Fúlàní bá wá gbé lọ́la, àwa máa sáré kitikiti pé Fúlàní gbé ọmọ àlè tí ó ti bá wa dàpọ̀ lórílẹ̀‐èdè Yorùbá. Àwọn Fúlàní náà ti ń sọ Yorùbá, wọ́n ń sọ dáadáa ju àwọn ọmọ wa pàápàá lọ, nítorí pé kí ni, òyìnbó làwọn fẹ́ sọ, èdè elédè. Wọlé Ṣóyínká gba, ó gba Nobel laureate. Kí nìyẹn dà fún wa? Àwọn ọmọ wa ò sọ Yorùbá mọ́. Tọ́wọ́n bá sọ Yorùbá, tọ́wọ́n bá sọ English, wọ́n ready láti sọ French, ṣùgbọ́n èdè Yorùbá ó korò létí wọn. Ọba, ẹ dìde kẹ́ gba àṣẹ yín padà o, nítorí Ọlọ́run ló fún yín ní àpèrè yẹn. Tí ẹ bá wá ṣe bẹ́ẹ̀, kò ní dá o, torí ó dàbẹ́ ẹni pé yín gan ẹ̀ ń fa ìbínú síra yín lẹ́sẹ̀. Mo gbàdúrà fún yín pé àṣẹ á padà sí yín lẹ́nu, ẹ forígi jébì, ẹ fọ̀pá tẹlẹ̀ níbùjẹ ẹran. Mi ì fẹ́ sọ̀rọ̀ púpọ̀ nítorí ẹni tó bá bọ́ba òun lọ́ba máa mú. Mi ò bú yín, ṣùgbọ́n bí ṣe jẹ́ ọmọ ẹ jù mí lọ, Olúwa bá yín sọ̀rọ̀, á fún yín ní àṣẹ, á jẹ́ kí ẹ mọ ohun tí ẹ ń ṣe. Ilẹ̀ Yorùbá nídìí yín o, àdèlè dàgbà. Support yín la fẹ́ àti àṣẹ lẹ́nu yín, ṣùgbọ́n kò sí kankan nu yín tó fẹ́ bá wa dá sí. Wọ́n dẹ̀ ń pa ojúlówó àwọn ọmọ yín, àwọn tó máa délédè yín lọ́la. Ṣé tí Fúlàní bá pa gbogbo wa tán, ẹ ọmọ Fúlàní ọbí ọmọ Ìgbò lè fẹ́ kó wá jókòó sórí àpèrè yín? Mo bí yín ni o. Tí wọ́n ṣe ń pa àwọn ọmọ ojúlówó ọmọ Yorùbá, tí ò bá kàn yín, tó bá ṣèṣì gbé ọmọ yín kan, aya yín kan, ẹbí yín kan, ìbátan yín kan, kí lẹ fẹ́ ṣe? Wọ́n ṣàdẹ̀ tí ń pa ọba, ó ti di mẹ́ta àbí mẹ́rin tán ti panú àwọn ọba wa. Kí la rí ṣe sí i?
Ẹ a ní agbára, agbára táwọn ọmọ Yorùbá ní, ìkà la fẹ́ fi máa ṣe fúnra wa, ká máa fi díra wa lọ́nà, ká máa múra wa lọ́wọ́ dání, ká máa di oyún mọ́ wa lára. Ìyẹn la fẹ́. Àmọ́ bá ṣe máa gbé ìjà, tá máa gbójú wa fún ẹkùn, tá máa gbátẹkùn dání, tá máa bá àwọn ọ̀tá wa jà. Ẹ̀yin ọba, mo kí yín o nígbà mẹ́fà. Adé apẹ́ lórí yín. Bàbá wa Jagabanu Ahmed Bọ́lá Tinubu, the Jagaban of Bourdillon, the president of Nigeria, because I won't say United States of Nigeria, kò sí nǹkan kan tó wà united. Bàbá Tinubu, hey, Bàbá Tinubu, Bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ̀mẹ́ta ni mo pè yín. In the name of the Father, the Son and the Holy Ghost, mo fi pè yín. Lọ́dún kan sí méjì tí ẹ̀ ń campaign, ẹni ẹ̀yin ló kàn, èmi ló kàn, èmi ló yẹ kí n ṣe. Ẹ jáde, ọ̀tún òsì, ọmọdé, àgbàlagbà, ọkùnrin àtobìnrin, wọ́n jáde fún yín, wọ́n dìbò fún yín. Láti ìgbà tẹ́ ti wọlé ní last year May, ó ń lọ pọ́dún kan, ara ò tú ọmọ Yorùbá o. Mi ò sọ tàwọn other people tó bá ní wọ́n lára kán jáde, kán bá wọn olórí wọn sọ̀rọ̀, but ẹ̀yin ní Yorùbá ti wá, àwa kan ò tiẹ̀ vote fún yín, ṣùgbọ́n ńgbà tó ti jẹ́ pé ọmọ Yorùbá kan náà ni wá, à ń láti máa fàdúrà ẹ̀yin lọ́wọ́. Ǹjẹ́ ẹ̀yin gangan, ẹ béèrè lọ́wọ́ Ọlọ́run, kí ló yẹ kí ẹ máa ṣe? Kí ló yẹ kẹ́ ẹ ṣe? Èmi rò pé níbi tí wọ́n ní ẹgbọ́n dé, ẹgbàdé, ẹ ní làákàyèdè, nígbà tẹ́ wọ́ ọbẹ̀, ẹ declare bíi 21 days of fasting fáwọn ọmọ Yorùbá. Táwọn yòókù ò bá tẹ̀ fẹ́ ṣe, àwọn ọmọ Yorùbá ká lọ wojú Ọlọ́run pé ọ̀nà wo la láti gbà láti jáde lábẹ́ Fúlàní. Bàbá Tinubu, tẹ́ ẹ̀ bá tó bí mi lọ́mọ, màá jábúrò yín, torí mi náà lọ pé 70. Ọdún 2 lé ní màá pé 70. Ẹ̀dẹ̀ ní 72 níyín. Tó bá jẹ́ pé 72, 73 níyín, ọdún mẹ́rin márùn lẹ fi jù mí lọ, ẹ̀gbọ́n lẹ máa jẹ́ fún mi. Ṣùgbọ́n tẹ́ bá lẹ́ tó bí mi lọ́mọ, ọmọ lè bá bàbá sọ̀rọ̀ one on one. Bàbá Tinubu, mo expect pé ńgbà tẹ́ gorí oyè, the first thing tẹ́ máa pe àwọn legislator, the legislative arm of government, which is a co-equal pẹ̀lú yín as executive, ní pé kó bẹ̀rẹ̀ sí ní draw referendum o, referendum láti béèrè lọ́wọ́ àwọn orílẹ̀-èdè tó wà lábẹ́ contraption tá à ń pè ní Nàìjíríà pé ṣàṣì fẹ́ dúró under treaty tó ti expire 10 years ago, àbá fẹ́ dúró kíyà máa jẹ wá lọ, kí Fúlàní máa pa wá, kó máa gbé àwọn ọmọ wa, kó máa gbé àwọn ọmọ obìnrin, kó máa bá wọn sùn, kó máa pa àwọn farmer wa, gbogbo ohun tó jẹ́ torílẹ̀ ọmọdé Yorùbá kó máa lọ sí North. Ṣùgbọ́n mo mọ̀ pé inú yín náà ò dùn sí o. Ṣùgbọ́n kí ló dé tẹ́ ẹ̀ sọ̀rọ̀ nígbà tí Buhari wà ń bẹ̀? Tẹ́ ẹ̀ bá tiẹ̀ lè sọ̀rọ̀, tọ́rọ̀ rẹ̀ yín ni wọ́n, yín lẹ gbé wọn wá. Nígbà tẹ́yìn gangan bọ́ síbẹ̀, Ọlọ́run ti fi àṣẹ sí yín lẹ́nu, ọ̀pá àṣẹ wà lọ́wọ́ yín. Ṣé ẹ̀ tún lè lò láti deliver? Ọ̀pá mà ní Ọlọ́run gbélé Moses lọ́wọ́. Agbára ọ̀pá yẹn, òun ló gbé àwọn ọmọ Israẹli jáde kúrò nínú túbú, kúrò nínú iṣẹ́ àṣemáṣàṣeyọrí ní Egypt. 430 years wọ́n fi wà ń bẹ̀, ṣùgbọ́n Moses pẹ̀lú agbára Ọlọ́run àti ọ̀pá tó gbé dání, Ọlọ́run máa yọ àwọn ọmọ Israẹli kúrò nínú Egypt lọ́wọ́ Pharaoh amúnisìn ajẹkẹ́nimáyò. Bàbá Tinubu, táwọn èèyàn kan ò bá sọ, ẹnu mi gbà o. Ajẹkẹ́nimáyò, ajẹkẹ́nimáyò, amúnilọ́wọ́ jẹun, òun làwọn Fúlàní. Vicious, violent in everything in their hegemonic government, with all the egregious activities tó ń play lórí ilẹ̀ wa. Ọmọ aládé ni wá, ọmọ onírùkẹ̀rẹ̀ ni wá, ọmọ ọlọ́gbọ́n ni wá, ọmọ olóye ni wá. Àwa làrí bí tí àràbàtà Ọlọ́run. Ọlọ́run dẹ̀ máa yọ wá ní òfì tí ẹ̀ bá yọ wá, ṣùgbọ́n Ọlọ́run ti fún yín ní mandate pé ẹ máa lọ, òun wẹ̀ yín. Ṣùgbọ́n almost one year, ó máa pé one year in another 27 days tí ẹ ti gorí oyè, a máa gbọ́ pé Ẹ fẹ́ kí àwọn ọmọ Yorùbá lọ. Àwọn kan tí ẹ ń sọ pé bẹ́ẹ̀ yín gangan lẹ́tí àwọn onítìrí lẹ́yìn so that wọ́n á lè rubbish àwa authentic Yorùbá nation agitators, self-determinant individuals, pé bẹ́ẹ̀ yín gan lẹ́wà ń bẹ̀. Mi ò mọ̀ o, allegedly ni o. Ṣùgbọ́n bàbá Tinubu, n tí mo expect fún ẹ̀yin tẹ́ ti mọ, ẹ ti ṣe senator, ẹ ti ṣe governor, ó yẹ kẹ́ mọ nǹkan tí ó ń go on lórí ilẹ̀-èdè tí ẹ wà tẹ́ ń govern. Àbá àwọn Fúlàní wọ́n kó ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí yín lọ́wọ́ ni? Tó má tiẹ̀ kó sí yín lọ́wọ́, ọmọ Yorùbá nìyín, ọmọ ọlọ́gbọ́n ni wá, ọmọ olóye ni wá, ó yẹ kẹ́ mọ bẹ́ ṣe máa yọra yín. Àbí ẹ fẹ́ kéye pé nígbà tẹ́ bá lọ ọdún 8 yín tán, inú ìgbèkùn yín náà lẹ tún fẹ́ fi wá sí? Lóòótọ́ ẹ lọ́wọ́lọ́wọ́, ẹ lọ́lá, ẹ nípò, ìbọ̀sílú yẹn náà lájọ máa ń gbé. Tẹ́ bá ní kò kàn yín, tó bá kan ara alẹ́ yín kọ́? Tí ò bá kàn yín, tó bá kan ìyàwó yín kọ́? Mrs. Tinubu, ṣebí kiriyó ni, ṣebí Kírísítẹ́nì ni, ẹni kò ṣàlàyé fún yín bọ́lọ́hún ṣe deal pẹ̀lú Nebuchadnezzar, alágbára ilé ayé ń gbà yẹn fún odidi ọdún 7. Bàbá Tinubu, tí wọ́n bá sọ fún yẹn, jẹ́ kí n sọ fún yín. Odidi ọdún 7 ńgbà tó ń ṣe kàtàkàtà sí Ọlọ́run, tó ní kò sí bóun ò ṣe tó, òun lòun lágbára jù, ọdún 7 ló fi ń jẹ koríko. Ọlọ́run sọ dẹranko inú igbó. Wọ́n ti gbà tó realize pé ah, àṣẹ ọba kan tún wà tá à ń pè ní Elédùmarè, ọba àríbítí, ọba àràbàtà, ẹlẹ́wù wọ̀nyí wọ̀nyí, ọba tó ń pajọ́ ọbìdà, tó ń gbére jáde. Nebuchadnezzar ó tẹríba gbẹ̀yìn fún Ọlọ́run ni. Ṣé wọn ò sọ fún yín nípa ọba King Saul? Ìdààmú David nìkan ni ọba Saul ń dààmú o. Ṣùgbọ́n ńgbà tí ó kọ̀ tó lóun ò ní fi Saul ẹ̀ King David sílẹ̀, ọmọ kékeré, ọmọ inú ẹ̀, gbogbo òun ẹ̀ lọ́lọ́run parẹ́. Àwọn ọmọ Nàìjíríà kì í ṣèyàn kan. We are more than 65 million nílẹ̀ Nàìjíríà, but all over the world at 200 million. Ṣé ẹ máa ti torí ọlá yín, ipò yín, owó yín, agbára yín, ẹ fẹ́ rubbish wa? Àjámọ̀ nǹkan kan, ẹ̀mí wa ò mí nǹkan kan sí yín. Ṣé ohun tẹ́ ń sọ nìyẹn? Tẹ́ ẹ̀ bá ti ẹ̀rọ tí a wá ẹ̀rọ kúnlẹ̀ abiyamọ, bí Fúlàní ṣe ń gbé wa, tó ń gbé wa pa, tó ń gba 100 million, tó tún máa pa wá, tó ń gba 50 million, tó máa tún ṣá wa, ẹ dẹ̀ wà lórí ilẹ̀. Bí gbogbo èèyàn tí ẹ̀ sọ gbogbo ẹ̀ fún yín, ìyàwó yín kọ́? Òun náà tún ní kò ní bẹ̀rù Ọlọ́run, kò mọ Ọlọ́run. Ṣe bó ní Kírísítẹ́nì lòun? Ṣé ohun tí Christianity sọ fún nìyẹn? Mo bẹ̀ yín ní o, bàbá Tinubu, mi ò bú yín o. Ẹ lọ ronú, ẹ lọ bá Ọlọ́run sọ̀rọ̀. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀ kó lè bá yín sọ̀rọ̀ o. Ìròyìn tó máa fún yín àmúyọnu dání. Ẹ wá pé Ọlọ́run o kò lè dáríjì yín o. Ẹ pé Ọlọ́run kó lè dáríjì yín, nítorí gbogbo ohun tẹ́ ń ṣe ò dùn mọ́ àwọn ọmọ Yorùbá nú. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀, bàbá Tinubu, kí Ọlọ́run lè bá yín sọ̀rọ̀. Ẹ túbá lọ́wọ́ Ọlọ́run kọ́lọ́run kó lè dáríjì yín, torí ohun tẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí tí gbogbo ẹ̀ ń gbóná mọ́ àwọn ọmọ Yorùbá tó ń ro oúnjẹ jẹ, tó ń ta ọmọ, tó ń ta lé tí wọn ò bá. Ẹ mọ̀ pé ọmọ Yorùbá a nígbéraga, a lè gbé cocaine, a lè gbé gbá, a lè gbáwo. À ń ṣe àwọn tó fẹ́ lówó by túláàsì, even though àwọn ọmọ wa ti japa all over the world. Àwa la máa, àwa ni the best engineer, best lawyer, best doctor, but a lè jẹ́ bẹ́ẹ̀ ní orílẹ̀-èdè wa, torí pé gbogbo ohun tó máa mú wa jẹ́ bẹ́ẹ̀, gbogbo ẹ̀ lẹ ti rubbish. Bàbá Tinubu, èmi yìí náà nǹkan kí lè ṣe tí mi ò wálé, torí pé mo ti sick, kò sí hospital tí máa lọ. Tí n bá dé hospital, gba 3 million, gba 5 million, mi ò ní, because daily job ni mi mò ń ṣe. Mi ì mọ bó ṣe ń jíwó, mi ì mọ bó ṣe ń yíwèé, mi ì mọ yahoo yahoo ṣe, mi ì mọ 4199 ṣe, mi ì ṣe scammer. Ọmọ oníbìníran ni mí, mi ì lè borúkọ àwọn tó bí mi jẹ́. Mo sọ fún yín, mo ní ọmọ ọ̀sàlẹ̀kọ́ ni mí, elétí òdìbò. Mi ì ní borúkọ bàbá mi jẹ́ nítorí pé mo fẹ́ jówó, mo fẹ́ lówó lọ́wọ́. Àwọn tó ń ṣe ń ṣe o, ṣùgbọ́n tí n bá ní Ọlọ́run, mo mọ̀ pé gbogbo nǹkan ni mo ní. Bàbá Tinubu, ẹ lọ ṣe àtúnṣe o, ẹ lọ wá ojú rere Ọlọ́run, nítorí pé kí ni, kò sẹ́ni tí ó mọ ọ̀la. Tẹ bá ní lọ́la ni tọ́lọ́run bá ní lẹ́nìí ní nǹkan, kò sí tẹ́ lè ṣe.
Ẹ lágbára nítòótọ́, n tó wù yín lẹ̀ ń ṣe, ṣùgbọ́n gbàgbé pé èèyàn kan lálágbára tó dálé ayé, tó múlé ayé dání. Kò sí ohun tí ẹ lè ṣe tí bàbá yẹn bá sọ̀rọ̀. Òun náà ni bàbá tó ju bàbá lọ, òun là ń pè ní kábíyèsí. Kò sẹ́ni tó lè bí tó bá wọn ló ń ṣe, ṣùgbọ́n somebody lè bí ẹ̀yin o, òun lọ́lọ́run. Ẹ̀yin ọmọ Nàìjíríà, mo ké sí yín lẹ́nìí pé kí ẹ jókòó, kẹ́yìn náà rorí, especially ẹ̀yin ọmọ Yorùbá. Ọ̀sẹ̀ẹ̀sẹ̀ lọ́nà ń ṣe party yẹn ń pẹ́ lówó party, ṣùgbọ́n tí Fúlàní bá wọlé tọ̀ yín, ẹ̀ mọ ohun tẹ́ fẹ́ ṣe. Ẹ̀ látagúngún lé, ṣùgbọ́n tí Fúlàní bá wọlé tó ṣá yín, ẹ̀ pariwo. Ṣé inú ibi tá a fẹ́ jókòó sí ni? Ojoojúmọ́ lọ́nà ẹ̀ ń ṣe party. Owó tẹ máa tọ́jú for posterity gan, ẹ ti fi dáṣọ, ẹ ti fi ra gold. Mò ń pè yín ni pé jẹ́ ká fi ọmọ orogun rorí. Ibi tá à ń lọ ó jìnnà, ṣùgbọ́n tá a bá rorí, tá a sowọ́pọ̀, ọ̀nà òjì púpọ̀. Ọ̀rọ̀ mi ò pọ̀ lẹ́ni o. Ẹ̀yin bàbá wa, mo ti pè yín. Ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin Ọlọ́run, ẹ wọlé tọ̀ Ọlọ́run lọ́kẹ́ lọ́ béèrè. Elisha mú Ọlọ́run, ó mú Ọlọ́run débi tẹ́ pé Ọlọ́run ń ṣèké nǹkan tó ń ṣẹlẹ̀ fún láàrin ìlú. Ǹjẹ́ Ọlọ́run sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fẹ́yìn pásítọ̀ wa mọ́? Ǹjẹ́ tí ẹ ráyè tọlọ́run? Ẹ fẹ́ ra second jet, number three jet, number four jet, ẹ fẹ́ kọ́ more mansions, more more churches. Ẹ mọ bẹ ṣe máa kọ́ industries tẹ máa gbọ́ èèyàn síbi iṣẹ́, àfi church church. Ẹ gbàgbé pé Jésù sọ fún obìnrin Samaritan níjọ́sí pé tó bá yá, and the time has come that those who worship God will worship him in truth and in spirit. Kò ń ṣẹnu ilé Ọlọ́run nìkan Ọlọ́run ti ń gbọ́rọ̀, nínú kọ́nà yàrá olúkálukú wa. Tàbá bá lọ́lẹ́ni lóru mọ́jú, Ọlọ́run ṣí mi nípayá. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín ní òru èní. Mi ò kọ lẹ́tà sí ọ̀run, bọ̀tọ̀ ọ̀run bá mi sọ̀rọ̀. Ẹ padà lọ bá Ọlọ́run o. Ẹ̀yin pásítọ̀ àti bíṣọ̀bù àti pope, ẹ padà lọ bá Ọlọ́run, kẹ́ lọ tún àyè bẹ̀ ṣe, kí ẹ lè rójú rere Ọlọ́run, kẹ́ lè rí ojú rere Ọlọ́run, so that ẹ̀yin náà bá kúrò níbí báyìí níjọ́ tó bá yá, Ọlọ́run á lè sọ pé, "Welcome, my good and obedient servant." Èèyàn ọmọ Nàìjíríà, keep loading o. A ní choice o. A lè jókòó báyìí ká jẹ́ kí àwọn òjòjì, pàápàá Fúlàní. Àwọn Haúsá gan sọ pé Fúlàní ò kí ń ṣara wọn. Wọ́n ti tají nínú oorun tó ń sùn. Wọ́n dẹ̀ ń kìlọ̀ fún Abdul Ango Abdullahi pé kó yẹ sọ pé òun lòun represent North mọ́, àwọn ò kí ń ṣèkan náà. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wá fẹ́ sowọ́pọ̀, ẹ ṣáà ń sọ one Nàìjíríà. Ṣé Nàìjíríà jẹ́ one country? Igbo wà ń bẹ̀, Yorùbá wà ń bẹ̀, Efik wà ń bẹ̀, Calabar wà ń bẹ̀, Edo wà ń bẹ̀, Plateau wà ń bẹ̀. Ṣé Nàìjíríà nìyẹn? What is the Nigerian language? English. Ṣé English people ni wá? Àwọn ọmọ wa gan sọ Yorùbá mọ́. Ẹ wá ní Nàìjíríà, kí ni homogeneity tó wà ń bẹ̀? Ah, ní one, the same language, the same culture, the same tradition, the same philosophical ethos. How many inú gbogbo nation tí mo kà á lẹ́yìn lọ ní ọmọlúàbí? Kò sọmọlúàbí lára wọn. Wọ́n á pààyàn, wọ́n máa fẹ́ rówó ìtúláàsì, wọ́n á tàyàn, wọ́n á rape. Ṣé yẹn jẹ́ ìwà táwọn ọmọ Yorùbá ní? Kò dẹ̀ ń ṣẹjọ́ wọn. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ pera yín náà mọ ògidì Yorùbá, ẹ ti talẹ̀ yín, ẹ ti talẹ̀ yín, ẹ ti talẹ̀ baba ńlá baba yín fún àwọn àjòjì torí owó. Ẹ wá ń realize ń sìn pé owó máa lọ, èèyàn ló máa kù, iyì ló máa kù. Ṣé ẹ sì níyì yẹn? Torí ẹ ti gbélé baba ńlá baba yín tà. Àwọn mẹ́ni nínú yín lẹ lè lọ sábàkálíkì, Nnewi, Akwa Ibom, Enugu, tẹ́lẹ̀ lọ́ra lẹ̀, tẹ́lẹ̀ lọ́ra mansion síbẹ̀? Ṣọ́n àtà fún yín? Wọ́n láwọn ò kì í tà fájòjì, ṣùgbọ́n ẹ̀yin ready láti talé baba ńlá baba yín fún wọn torí owó. Ẹ ronú pìwàdà o, torí pé àwọn ọmọ wa lẹ́yìn ọ̀la, ohun tá a bá ṣe fún wọn, tá a bá fi sílẹ̀ fún wọn, wọ́n máa gbàdúrà fún wa, Ọlọ́run máa fún wa lépè nínú sàárè. Èmi sọ tèmi o, ẹ̀jẹ̀ ẹnì kankan ò ní sí lọ́wọ́ mi, nítorí mò ń tẹ̀lé Ezekiel, ìwé Ezekiel chapter 3 verse 18 to 22.
Nǹkan tí mo rí tí ò da òun ni mo sọ yẹn o. Ìyà ń jẹ ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká sowọ́pọ̀, ká jáde lábẹ́ Fúlàní amúnipa, amúnisìn, amúnilọ́wọ́ dání ká tó jẹun. Àjòjì ni wọ́n, àwa la gbà wọ́n láyè. Tá a bá dìde gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, gẹ́gẹ́ bí ẹ̀dá tí Ọlọ́run dá pẹ̀lú gbogbo nǹkan tó lè fi dé èèyàn nílé ayé, àwọn ọmọ Yorùbá la ni. Tó bá lọ́gbọ́n, àwa ni. Tẹ́ bá dá gbogbo àgbáyé, àwa ni the best student, the best teacher, the best doctor, the best lawyer, the best engineer. Kì í ṣe ìgbéraga, Ọlọ́run ló fún wa. Tá bá wá lò ní gbogbo àgbáyé, tá wà lórílẹ̀‐èdè wa, ọmọ ẹlẹ́ṣin tó ń jẹun bíi ọmọ eléegun tí mi fẹ́ máa wọ àkísà kò ní jẹ́ tiwa. À ń láti dìde, òun ni mo ṣe ń sọ fún wa. Èmi gan kò yẹ kí n wà ń bì báyìí, ṣùgbọ́n tí n bá délé, ohun tí mò ń gbà lọ́fẹ̀ẹ́ lẹ́ẹ̀mejì lóṣù, 48,000 ní máa san Nàìjíríà. Pension mi, 15,000 ní First Bank ń fún mi, 15,000. Ládẹ̀ ti September last year, ó ti póṣù 9 tó ń sanwó wọn, torí wọ́n fẹ́ mọ̀ bóyá mo ṣe wà láyé. Mo wà láyé, ń jẹ́ máa wà láàyè, bógo ṣe ń jẹ́ ti Ọlọ́run. Torí náà, ìyẹn ọmọ Yorùbá àtàtà, mi ì fẹ́ sọ̀rọ̀ púpọ̀ jù. Mo kàn wá láti wá ṣí wa lọ́pọlọ, láti wá ṣí wa níyè yí pé we must keep on loading until it is ururu, until it is hallelujah. Àti ìlèkí hallelujah o. Ẹ yé ṣe party. Owó tẹ máa fi ṣe nǹkan gidi lẹ́yìn ọ̀la, ẹ yé fi dáṣọ, fi ra góòlù. It's not singing well in Nigeria, especially for àwọn ọmọ Yorùbá. Àwọn ọmọ Ìgbò mọ ohun tó máa ṣe tó máa fi rówó. Ẹ lè ṣe ẹ láyà akẹ́bọjẹ́. Torí náà, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní rorí gbogbo ọgbọ́n àti òye tí Ọlọ́run fún wa. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní put it together, ká bẹ̀rẹ̀ sí ní wá ojú rere Ọlọ́run kí a lè dé ilẹ̀ ìlérí. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ. Èmi ti yín tòótọ́, Dr. Ọmọ́wùnmí Lawal. Ó tún dìgbà kan náà nìyẹn. Ẹ ṣé, ó dàbọ̀.